Hello, hello, hello. Ẹ̀yin èèyàn mi. Ẹ ò, bí nǹkan tá à ń sọ lọ. Torí kò sásìkò time yẹn. But àsìkò ti wà, ọ̀rọ̀ dẹ̀ ti wà. A máa balance ọ̀rọ̀ yẹn up. Wọ́n nígbà tí Naomi wá rí àwọn kidnappers yẹn tó ń wá sáàfin, kábíyèsí ò sí nílé. Wọ́n bá kí Tádéníkáwò, tí ò bá jẹ́ pé wọ́n rán wọn, wọ́n kàn lọ sọ́dọ̀ Tádé, wọ́n kàn kí ọmọ yẹn mọ́lẹ̀, wọ́n jù sínú mọ́tò. Wọ́n ṣe lọ nìyẹn. Nà pẹ̀lú eré tí Naomi ń sá, láì wọ bàtà, láì wọ kíní. Tó bá tiẹ̀ jẹ́ pé ó ti ẹ̀ ń rìn ìhòhò ńjọ́ yẹn, bó ṣe máa bọ́ta náà ni. Achievement ẹ̀ ni pé kóun bá wọn, kó gba ọmọ ẹ̀ lọ́wọ́, kó gba ọmọ wọn lọ́wọ́ wọn. But ìgbà tán ò dẹ̀ wá gbà ńkọ́. Ìgbà tí kò dẹ̀, kò rẹ̀, wọ́n kò bá mọ́tò, mọ́tò ti gbé ọmọ sálọ. Wọ́n wá fi ń rẹ́rìn pé àbí ẹ̀rí ṣe ló lọ ń fẹsẹ̀ rìn. Ẹ fẹsẹ̀ ẹ rìn. Eré mélòó lẹlẹ́sẹ̀ fẹ́ sá tó lè bá onímọ́tò pẹ̀lú pẹ̀lú ẹ̀ láì wọ bàtà? Ṣé kò tó bẹ́ẹ̀, kò ju bẹ́ẹ̀ lọ? Yàtọ̀ sáwọn abiagba tó ń bímọ lẹ̀, tó ń tọ́, wọ́n sá fún ọmọ lẹ̀ níṣẹ́ kan tọ́jú ọmọ. Eré kí ná fẹ́ wá gbà nílé kábíyèsí tó ń sá fún ọmọ lẹ̀ ní ilé wọn? Wọ́n fi ọmọ wọn lẹ̀ pẹ̀lú ọkọ wọn, ọkọ wọn nìkan ló ṣe wàhálà lórí ọmọ. Àwọn dẹ̀ ń sá, àwọn dẹ̀ wọ́n ń jayé, wọ́n láwọn ń jayé ọba, wọ́n fi ogún tí wọ́n lẹ̀ tó yẹ kó maintain ogún wọn kí àwọn ọmọ wọn lè jèrè lọ́jọ́ iwájú. Ó tì ó. Wọ́n tún dé ibi tó yẹ kó tún wà, kó tún máa ṣiṣẹ́, kó máa tọ́jú àwọn ọmọ wọn gan pàápàá. Wọn ò tọ́jú ọmọ. Wọn ò tọ́jú ọmọ, wọ́n kàn fi owó yẹn, wọ́n kàn ń ṣá, wọ́n ń tàràkà. Wọ́n wá ń bá Naomi àti Tádéníkáwò du ogún. Ṣé ẹ wá sọ wípé wọ́n máa rójú rere Ọlọ́run? Wọ́n ò lè rójú rere Ọlọ́run. Wọ́n ò lè rójú rere Ọlọ́run. Wọ́n fi Naomi ṣe yẹ̀yẹ́. Wọ́n mọ̀ wípé ẹni tó bá rẹ́rìn ìgbẹ̀yìn, òun ni Ọlọ́run ṣẹ́gun fún. Ẹ̀rín ìgbẹ̀yìn yẹn ni ogun tọ́lọ́run ṣe fún wa. Gbogbo wa la máa rẹ́rìn ayọ̀, tá máa rẹ́rìn ìgbẹ̀yìn pẹ̀lú ògo tó ń jẹ́ ti Ọlọ́run lókè. Wọ́n wá ní ìyá ẹ̀ wá sọ wípé òun fẹ́ mú ọmọ. Bí Parọ́pò wá ń bẹ Naomi pé nǹkan tó lóo fẹ́ yẹn. Ó ní bàbá, kì í ṣe pé ọkọ òun ò wù òun láti fẹ́. Kì í ṣe pé ó wù òun kóun máa ṣí kiri, kó wá máa fi kíní máa lé òun, wọ́n máa bẹ̀ òun, ẹ kó padà. Òun mọ gbogbo wàhálà tí wọ́n ṣe lórí òun. Pàápàá jùlọ ẹ̀yin bàbá Rọ́pò. Ẹ mọ wàhálà tẹ ṣe kóun tó lè gbà pé òun máa padà sí ọ̀dọ̀ ọkọ òun. Níṣe bẹ́yìn náà ni. Bàbá yẹn wá ní, "Òhó, ṣé o mọ irú ọmọ mi?" Wọ́n tó, ó wà nínú nǹkan tí mo ṣe ní jẹ́ ká ríra. Jẹ́ ká ríra kó bàbá fi invite ẹ̀ wọnú yàrá ẹ pé káwọn méjèèjì kan jọ sọ àsọyépọ̀. Kí ló fẹ́? Wọ́n ní bàbá béèrè pé kí ló fẹ́ tí kábíyèsí ò ṣe fún ọ? Ó ní kò sí nǹkan tó wù ú tí kábíyèsí ò ṣe fún òun. Gbogbo nǹkan ni kábíyèsí ṣe fún òun. Kábíyèsí ò ṣe òun. Pé ṣùgbọ́n nǹkan tó òun fẹ́ ni pé security òun kò tíì tó. Ó ní security òun kò tó. Security ni ò tó fún òun. Òun ò tún sọ pé kóun máa lọ, sọ pé kóun wọlé, kóun jáde, kí ẹ̀rù máa bà òun. Kóun má ti sọ pé kóun lọ gbọ̀nsẹ̀, lọ ṣe ìgbọ̀nsẹ̀, kẹ́rù tún máa bà òun. Wọ́n kàn máa wò òun. Wọ́n ṣọ́ òun lójú, wọ́n ṣọ́. Ìgbà tó òun gan ò understand, lọ́ máa dé. Kẹ wo irú, tó bá pé security tó ṣe kíní wà pẹ̀lú òun. Irú bó ṣe wọlé wá gbé Tádéníkáwò pẹ̀lú force. At least, wọ́n mọ̀ pé ó ní bó ṣe jẹ́. Àfi kọ́lọ́run kó ṣàánú wa. Kọ́lọ́run kó fi àánú ẹ̀ wọ̀ wá, kó ṣàánú fún wa. Ẹ́, kọ́lọ́run kó ṣàánú fún wa lọ́wọ́ ẹni tó ń ṣọ́ ni tá ò ṣọ́. Ṣé ẹ understand? Wọ́n ń ṣọ́ Naomi lójú lẹ́sẹ̀. Mo mọ̀ pé ìṣọ́ tọlọ́run ló pọ̀, ló wà very important. Ọlọ́run á fàbọ̀ ẹ̀ bò wá. But ó ní kí security wà fún òun dáadáa. Tẹ́lẹ̀ ló máa sọ pé, à, ó tí ẹ need àwọn entourage ńkọ́. Kábíyèsí á ní ìwọ àtàwọn entourage kẹ lọ o. Ìwọ àtàwọn entourage kẹ ṣe o. Ó lóun máa sọ fún kábíyèsí. Kábíyèsí, òun ò fẹ́ gbogbo kárí mi, afẹ́fẹ́ yẹ̀yẹ̀, gbogbo kíní kan pé èwo tún ni kí wọ́n máa ṣọ́, wọ́n máa tọ́jú, wọ́n máa ṣọ́ òun. Kọ́ máa ṣọ́ òun, kọ́ máa ṣọ́ òun lẹ́sẹ̀, kọ́ máa tẹ̀lé òun káàkiri pé òun ò need ẹ̀. Pé ṣùgbọ́n sì pé òun tí ẹ need ẹ̀, òun ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ pé òun need security tó tó, tó tó ìtó fún òun. Ó mọ̀ pé tí wọ́n bá mélòó mélòó tí Tí Adeleke bá fún wọn ní security, àáà, kí ló dé? Security pọ̀ rẹpẹtẹ. Adeleke ó wà capable láti supply wọn ní security. Kí ló dé dé tí èèyàn máa sọ wípé kí èèyàn má tí è lè sọ wípé òun fẹ́ lọ síbì kan, kó máa wọ̀tún, kó máa wòsì? Wọ́n ní security ni tó according to nǹkan tí Naomi tó ń bèèrè, tó ń sọ fún daddy, tó sọ Pa Rọ́pò. Nǹkan tí bàbá Rọ́pò béèrè lọ́wọ́ ẹ̀ ló wá sọ fún pé security lòún need. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ ti yẹ ẹ, ṣé ó wù ẹ́ láti sọ wípé kó tẹ̀lé ìyá ẹ? Tí ìyá ẹ sọ wípé kí ni, ó ní bàbá, abiyamọ ló ta ìyá òun. Ìyá òun ò sọ wípé òun fẹ́ wá mú òun kúrò nílé ọkọ òun. Nígbà tó jẹ́ pé wọ́n ò jẹ́ kó òun gbádùn, ọkàn òun ò balẹ̀ nílé ọkọ, kọ́mọ wà nílé ọkọ, kọ́kàn ẹ̀ má balẹ̀. Kí ni abiyamọ máa ṣe? Ọmọ abiyamọ máa dìde, ó máa sànjà ni. À, tó bá jẹ́ bẹ́ẹ̀, nǹkan kí nǹkan tí a bá rí, a máa manage rẹ̀. Bẹ́ẹ̀ ni. Kì í ṣọ̀rọ̀ pé bóyá á kíni. Ọlá ńlá, ọlá tó ṣubú lọlá, ó kún ọ̀dọ̀ kábíyèsí. Ṣùgbọ́n ìyá Naomi ní, kò kì í ṣe bẹ́ẹ̀. Ẹni tí ò tí è ní nǹkan kan nílé, tó jẹ́ pé gàárì ni òun àti ọmọ ẹ̀ máa máa mú. Ó dìde, ó máa ń dìde pé, à, instead tó òun máa fi ranjú òun lẹ̀ kọ́ ọmọ òun máa jìyà, òun máa lọ mú. Wọ́n bá tí ẹ má rí nǹkan kan jẹ, ó máa ní gàárì tó àwọn mu. Ìwọ̀nba nǹkan tó òun bá jẹ, òun àti ọmọ òun á máa manage ẹ̀. Ju pé kó òun lose ọmọ òun. Ọlọ́run má jẹ. Lórí ta ni? Lọ́wọ́ àwọn tó jẹ́ pé wọ́n wà capable. Àwọn gan ò ṣe é rí ní family wọn. Wọ́n wà fún, wọ́n fi ògùn tó ògùn náà fi wọnú ààfin. Wọ́n sọ wípé kábíyèsí làwọn fẹ́, wọ́n fẹ́ dominate lé lórí. Ọlọ́run ò ní gbà fún wọn. Ẹ́, wọ́n ní Pa Rọ́pò sọ fún kábíyèsí pé, Pa Rọ́pò sọ fún Naomi pé, má worry ọmọ mi. Gbogbo nǹkan tó bá tọ́, tó yẹ, a wà ṣe ní this time around. Torí tí Naomi bá kúrò láàfin, à, ó kúrò láàfin pé òun ò ṣe mọ́. Báwo ni, ṣé Naomi tún lè sọ fún kábíyèsí pé kò sí nǹkan tí kábíyèsí fẹ́ fi promise ẹ̀ tó máa gbà fún? Bẹ́ẹ̀ ni. Kò sí nǹkan tí kábíyèsí máa béèrè lọ́wọ́ ẹ̀ tó máa tún gbà fún. Àwọn èèyàn, àwọn kò tiẹ̀ sí nǹkan tí ayé ò lè sọ. Wọ́n á sọ̀rọ̀ but ayé gan máa sọ pé, "À, Naomi ó káre, ó ti try to." Kò sí ẹni tó máa sọ̀sọkúsọ. Ṣé rí gbogbo àwọn tó ń ṣe bí? Tí wọ́n sọ pé Naomi ti lọ, Naomi ti ṣe gbá, Naomi ti ṣàwo, kò, ó ti lọ finally. Tá ń sọ fún yín, Naomi wà láàfin. Kábíyèsí ò sọ fún yín bí gbogbo wàhálà tó ń ṣe lórí Naomi. Kí Naomi tó padà sáàfin. Àwọn òpè, àwọn tó ń dá kan mọ̀. Wọ́n ló ti lọ, kò sí bẹ́ẹ̀ mọ́. Whereas ó wà láàfin. Àwọn oníṣẹ́ ẹ̀ṣẹ̀, àwọn oníṣẹ́ èṣù, àwọn náà ń victimize ọmọ ọlọ́mọ. Tó bá tún ti lọ sí, wọ́n máa ní ẹ̀hẹn, a sọ, a sọ, wọ́n ti fi ń bu pé bí òwú tí ìyá gbọ̀n lọmọ ń rán, pé ìyá ẹ̀ single mother lòun. Nígbà tó jẹ́ pé ṣé tí ẹni ẹlẹ́ni, tó, ẹni ẹlẹ́ni ò sá lọ fọkọ mi. Kò sá lọ fọkọ mi. Ṣé rí tó jù nínú kí èèyàn máa kọkọ, ó fọkọ lẹ̀, ó bọ́ sílé ọkọ kejì. Ìyẹn náà ń pè pé èèyàn lọ́kọ, èèyàn kọkọ. Ìwọ tó rí pé wàhálà wà níbi tó ti ń bọ̀, ó yá tètè sá fẹ́mi ẹ̀. Ó yá jókòó tí àwọn ọmọ ẹ tó rọra manage pẹ̀lú àwọn ọmọ ẹ. Ọlọ́run máa gbé ẹ lékè náà. Ọlọ́run dẹ̀ máa gbé, ó máa gbé ìṣẹ́gun ńlá, ó máa gbé lóbìnrin, obìnrin yẹn lọ́wọ́. Tó bá jẹ́ ọkùnrin náà ló ṣe obìnrin, Ọlọ́run náà, bọ́lọ́run ṣe máa dá sí rẹ̀ fún. Bó jẹ́ obìnrin náà, bọ́lọ́run ṣe máa dá sí rẹ̀. Bí títí ìyá Naomi, ọlá ńlá ni Ọlọ́run gbé wọ̀. Àwọn ogun kéékèèké, ogun tí ò gbádùn, àwọn ogun yẹn ni kí èèyàn gbàdúrà láti bá, láti Ọlọ́run tó bá ṣe láṣẹ wọlé. Ẹ́, ṣé Naomi tó sọ wípé tó yẹ, ó ní bóun bá tiẹ̀ kúrò nílé kábíyèsí, òun ò gbàdúrà pé kóun tún lọ fọkọ mi, ọkọ kan, aya kan, òun ti sọ pé òun ò fẹ́ ọkọ kan, kóun jókòó ní ìjókòó tóun kó máa tọ́jú àwọn ọmọ òun. Òun ni òun yàn láàyò. Ọlọ́run á dẹ̀ fún wọn ṣe. Á fún ṣe lágbára Kristi Jesu Olúwa wa. Amen. Ẹ̀yin èèyàn wa, òun ni. Ẹ jẹ́ kí security kó wà fún Naomi dáadáa, torí ó ti tójú ẹ. Naomi jókòó sílé ọkọ ẹ̀.
Ọlọ́run á túbọ̀ ṣẹ́ ogun yìí fún ẹ. Á ṣẹ ní àṣẹ wọlé tó jẹ́ ojú máa, Ọlọ́run á dojú ti èṣù àtàwọn ọmọ ogun ẹ̀. Á dojú ti àwọn ọ̀tá ẹ̀. Ìwọ ló máa rẹ́yìn gbẹ̀yìn. Wà á rẹ́rìn gbẹ̀yìn láàfin, ìwọ ló máa rẹ́rìn wọn gbẹ̀yìn gbẹ̀yìn. Agbára Kristi láàfin yẹn. Ọkàn á balẹ̀, ọkàn kábíyèsí á balẹ̀. Ẹ ṣé ẹ̀yin èèyàn bẹ ṣe ń tẹ́tí sí wa. Ẹ bá share, kẹ́ bá like, kẹ́ dẹ̀ bá fi tó kù sí comment section. Ẹ ṣé gan. Bye.